Hi everyone, welcome to my channel.
Mo kí yín o, ìyá wa.
Ẹ kú kalẹ̀ o, ẹ kúrọ̀lẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀ ní gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ mi gbogbo.
Ẹ jọ̀ọ́, jẹ́ ká mọ bí ẹ ṣe jẹ́ fáwọn tó ń wò yín o.
Orúkọ tèmi ni Omiṣadé ọmọ Adémilé láti ìlú Ìbúlẹ̀ Sọ̀rọ̀ ní Ondo State, Ìfẹ́dọ̀rẹ́ Local Government.
Ẹ jọ̀ọ́, wá bá wa sọ kí ni orúkọ òrìṣà yín, kẹ́ wá bá wa sọ bí òrìṣà yín ṣe jẹ́.
Olómi tútù ni èyí ògbó ọba, abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ ni, ọlọ́mọ yọyọ ni, aláàánú ni, akíkanjú obìnrin ogun ládégún ẹbọra tí ń gbénú omi àrọ̀ gidigba lálẹ́ odò, ọlọ́mú gọ̀gọ̀ ó mọ̀ rìjà àgùndé mọ ọlọ́mọ ń retí igbe afidẹ́jímọ lójú oró òrìpólì o. Èyí ògbó ọba olómi lúrù mọ̀ ṣègbò ṣẹ́gi mọ̀ dáná, ọlọ́mọ ń retí igbe àtúrí ẹni tí ò sunwọ̀n ṣe. Bọ́n ṣe jẹ́ nìyẹn. Ẹni tó bá ń wọ́mọ, ẹni tó bá ń wá nǹkan kan tàbí kejì, èyí tọ̀nà ẹ̀ bá dàrú, ìyá yìí náà la máa ń ké pè àti Elédùmarè tó máa bá wa fàṣẹ sí. Ẹnikẹ́ni tá bá ti kí àkàkì àgbo yìí fún ìyẹn ní omi yẹn, torí pé omi làbùwẹ̀, omi làbùmu, kò sẹ́ni tó ń bómi ṣọ̀tá. Tó bá ti lè bù ú fún ẹ̀rọ̀ pẹ̀sẹ̀, ẹ̀rọ̀ pẹ̀sẹ̀ ní tìgbín, ẹ̀rọ̀ pẹ̀sẹ̀, àrọ̀ pẹ̀sẹ̀, arábáyọ sí rere tó bá ti gbàgbọ́.
Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́, òrìṣà yìí, ǹjẹ́ obìnrin ni òrìṣà yìí ni àbí ọkùnrin?
Obìnrin ni, akọ àtabo ni, akọ àtabo ni. Ṣùgbọ́n yèyé ògbó ọba yẹn ni èmi ń sìn. Ọlọ́mọ yọyọ ni, aláàánú ni, olówó, ọlọ́lá, ọlọ́rọ̀ ni. Ó máa ń kẹ́ ọmọ ni, àwọn ọmọ ẹ̀ pọ̀ gan-an. Ó máa ń kọ́mọ fúnyàn bó ṣe wù ú ni, ó máa ń lànà fúnyàn ni.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ nípa òrìṣà yìí dáadáa fún àwọn tó bá fẹ́ kọ́ ẹ̀kọ́ nípa òrìṣà yìí. Kí lẹ lè sọ fún wa nípa òrìṣà yìí yàtọ̀ sí nǹkan tí òrìṣà yìí lè ṣe fún yàn? Ẹ bá wa sọ kí ni àwọn ìtàn tó rọ̀ mọ́ òrìṣà yìí, kí ni àwọn bí òrìṣà yìí ṣe jẹ́ nílùú Oǹdó, àbí ṣé ní gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n ti ń bọ òrìṣà yìí ni?
Ní gbogbo Ondo State wọ́n ní wọ́n ń bọ òrìṣà yìí, wọ́n ń bọ òrìṣà yìí tó jẹ́ èyí ègbó ọba, ọlọ́mú gọ̀gọ̀, ọlọ́mọ ń retí igbe afidẹjímọ lójú oru awẹ́dẹ ká tó wẹ máa torí ẹni tí ò sunwọ̀n ṣe. Aláàánú ni. Nígbà tí àjàkálẹ̀ àrùn ń jà káàkiri, omi yìí náà lò láti lè tó ń ja àwọn ọmọdé, omi yìí ni wọ́n lò láti lè fi máa bù, ká máa bù fún wọn mu, ká máa kì í, ká máa fún wọn mu. Ẹni tó bá lóyún kó máa mú, kó bí wẹ́rẹ́, àgàn kó tọwọ́ àlàbòsùn, ọmọ tó ń gbóná kó má ṣe tutù jù, kó má ṣe gbóná jù. Omi yìí ó ń ṣe bẹbẹ, ó ń tú ìdè, ó ń já ìdè. Omi yìí olùlànà ni, abiyamọ ni, aláàánú ni, akíkanjú obìnrin ogun ni. Obìnrin tó jẹ́ pé obìnrin bí ọkùnrin ni, kò sẹ́ni tó lè kó lójú, kò wá cheating. Ó máa ń make sure pé gbogbo èèyàn inú wọn dùn. Ṣùgbọ́n tó bá wá ní ẹnikẹ́ni tó fẹ́ fọwọ́ kan ọmọ ẹ̀, ó máa jà bí ìjì. Bó ṣe jẹ́ nìyẹn sà.
Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́, a mọ̀ pé àwọn òrìṣà tó jẹ́ òrìṣà omi wọ́n wà káàkiri tí gbogbo àwa ọmọ Yorùbá mọ̀, bí Ọ̀ṣun, bí Olókun, bí Iyemọja. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ bí òrìṣà yìí ṣe jẹ́ láàárín àwọn òrìṣà tí mo fẹnu bà wọ̀nyí.
Òrìṣà yìí, èyí ègbó ọba yìí, ó jẹ́ ọmọ ìyá pẹ̀lú Olókun àti Atan àti Ọ̀ṣun. Bó ṣe jẹ́ nìyẹn sà.
Ǹjẹ́ ẹ lè sọ fún wa bí ẹ ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò òrìṣà?
Ẹ ṣé atọ́kùn. Kí n gé ọ̀rọ̀ yẹn ní kúkúrú kó má máa pọ̀ jù. Ìyá dádì mi ló ń ṣe, ṣùgbọ́n àwọn dádì mi, àwọn parent mi, onígbàgbọ́ ni wọ́n. Ṣùgbọ́n nígbà tí àkókò tó, wọ́n pè mí, mo kọ́kọ́ sá, ṣùgbọ́n ẹni tán bá ti pè, tí ò bá ti jẹ́ ẹni tójú rẹ̀ bá ti rí, Ìgbà tó bá yá, kò sẹ́ni tó máa sọ fún tá fi padà sí orísun ẹ̀. Àdẹ̀tìgbà tí mo ti padà sí orísun mi yìí, ọ̀nà ṣí, ọ̀nà là. Mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè.
Ẹ ṣeun. Ǹjẹ́ òrìṣà tá à ń sọ yìí, ǹjẹ́ òrìṣà omi ni? Tó bá jẹ́ pé òrìṣà omi, omi wo ni à ń fẹnubà?
Òrìṣà omi ni. Ìyá mi akíkanjú obìnrin ogun, Ládégún ẹbọra tí ń gbénú omi àrọ̀ gidigba lálẹ́ odò itú rúùtù ọlọ́mú gọ̀gọ̀. Ó mọ̀ rí já àgùndé mọ́ ọlọ́mọ ń retí igbe afidẹjímọ lójú ooru. Ọlọ́mọ yọyọ olómi lúrù mọ́ ṣègbò ṣẹ́gi mọ̀dáná, ó fòbò túgùn nù. Ó torí torogún rẹ̀, ó já torogún rẹ̀ ṣebẹ̀ jẹ́. Ó torí torogún rẹ̀, ó gbé gẹ̀dẹ̀ sígbó òrìró torí pé kórogún mọ̀ bàa jẹ́ níbẹ̀. Ìyá ìyá aláàánú ni. Bó ṣe jẹ́ nìyẹn sà. Omi ni, torí pé omi làbùwẹ̀, omi làbùmu, kò sẹ́ni tó ń bómi ṣọ̀tá. Omi ló ń poró iná, omi ni. Bó ṣe jẹ́ nìyẹn sà.
Ẹ jọ̀ọ́, irú omi wo ni a lè fi mọ̀ pé omi òrìṣà tẹ̀ ń sọ ni?
Kì í ṣe adágún omi, omi tó ń ṣàn ni. Omi tó ń ṣàn ni. Kò kì í ṣe omi tó ń ṣe gbùrùrù. Ó rọra ń ṣe tiẹ̀, omi jẹ́jẹ́ ni. Ó máa dákẹ́, adákẹ́dájọ́ ni. Bó ṣe jẹ́ nìyẹn sà.
Ẹ ṣeun. Ṣé mọ̀ bá ṣe wà ní ìpínlẹ̀ Ondo State báyìí, ẹni tó bá wà ní ìpínlẹ̀ míì tó jẹ́ pé òrìṣà yìí ni ó fẹ́ máa bọ, ìlànà wo ló fẹ́ fi bọ́? Ṣé ó dìgbà tó bá wá sí Ondo ní Ondo State nílùú tẹ̀ ń fẹnubà yìí kó tó di pé ó lè bọ òrìṣà yìí?
Atọ́kùn, ìgbàgbọ́ ẹni ló máa ń múni lára dà. Kò síbi tá a ti pè é tí ò jẹ́ wa níhò, torí pé aláàánú abiyamọ ni. Abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ ni. Ṣùgbọ́n Ondo State yìí, ibẹ̀ ló gún wá sí, ní ìlú Ìbúlẹ̀ Ṣọ̀rọ̀ àti Ọ̀bà Ilé, ibẹ̀ ló gún wá sí. Ṣùgbọ́n kò síbi tẹ́ ẹ ti pè é tí ò ní jẹ́ níhò pẹ̀lú ọkọ̀ kan.
Ǹjẹ́ òrìṣà yìí, ǹjẹ́ ẹ̀yin nìkan ni ẹ̀ ń bọ òrìṣà yìí ní Ondo State ni àbí àwọn tó ń bọ pọ̀?
Àwọn tó ń bọ pọ̀, á pọ̀ gidigidi tí mi ò lè kà wọ́n. Àwọn ọmọ ẹ̀ pọ̀. Mo ń sọ fún yín lẹ́ẹ̀kan, mo ní ọlọ́mọ yọyọ ni. Ọlọ́mọ yọyọ ni. Ọlọ́mú gọ̀gọ̀, olómi lúrù mọ̀ ṣègbó, àfidẹ́jímọ lójú ooru. Ìyá mi awẹ́dẹ́wẹ̀rìṣà, àtórí ẹni tí ò sunwọ̀n ṣe ni. Àwọn ọmọ ẹ̀ pọ̀. Àwọn kan náà sì wà ń bí báyìí bí mo ṣe ń sọ lọ́wọ́lọ́wọ́ tájọ wá ṣe ọdún fún un.
Ǹjẹ́ wọ́n máa ń ṣẹ́ òrìṣà yìí? Ǹjẹ́ wọ́n máa ń ṣẹ́ bí wọ́n ṣe ń ṣẹ́ Ọ̀ṣun?
Rárá o, wọn kì í ṣe. Tó bá ti pè yàn ni, ẹni tó bá ti pè ní. Bó ṣe jẹ́ nìyẹn sà.
Ẹ ṣe, a rí pé ẹ̀ ń ṣe ayẹyẹ ọdún òrìṣà yín lónìí. Ẹ jọ̀ọ́, ǹjẹ́ ẹ lè sọ fún wa nípa ayẹyẹ tẹ́ ẹ̀ ń ṣe lónìí?
Ọdún tá à ń ṣe yìí, ó ti tó some years back tá a ti ṣe. In fact, mi ò tẹ̀ tí ì gbọ́njú dáadáa ńgbà yẹn tán ti ṣọdún yẹn last. But nígbà tí Elédùmarè wá sọ pé àsìkò tó, ó wá gbé mi dìde láti continue ọdún yẹn. Ọdún yẹn òun ni wọ́n ń pè ní Olómi Tútù Festival ní ìlú Ìbúlẹ̀. Omi Èyí Ògbó Ọ̀bà òun ni à ń bọ níbẹ̀.
Tí ẹ bá ti ń ṣọdún yìí, báwo lẹ ṣe máa ń ṣe é ní ṣókí?
Bá a ṣe máa ń ṣe ni pé a máa gbé orò lọ sétí àgbo. A máa ní adìẹ, ẹyẹlé, obì, oyin, iyọ̀, gbogbo nǹkan tẹ́nu ń jẹ, èkúté, gbogbo nǹkan tẹ́nu ṣáà ń jẹ, wọ́wọ́, torí pé oníwọ́wọ́ nìyá mi. A máa lọ jó níwájú ẹ̀, a máa jẹ, a máa mú ńbẹ̀, a máa jó, a máa lu agogo idẹ. Bó ṣe jẹ́ nìyẹn sà.
So ẹ wá bá wa sọ orúkọ yín lẹ́ẹ̀kan sí, kẹ́ tún wá sọ òrìṣà tí ẹ dì mú àti ibi tí ẹ kalẹ̀ sí.
Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ni Omiṣadé ọmọ Adémilé láti ìlú Ìbúlẹ̀ Ṣọ̀rọ̀. Òrìṣà tí mò ń sìn, tí mò ń bọ, tí mo jókòó tì, tí mo gún àtì, tó ń táyé mi ṣe, tó múnú mi dùn, òní Ìyá Ègbó Ọ̀bà.
Ẹ ṣeun, àmọ̀ràn wo lẹ ní fáwọn ọmọ Yorùbá?
Ìmọ̀ràn tí mo ní fún àwọn Yorùbá ni pé ìṣẹ̀ṣe làgbà.
Ẹ má jẹ́ ká gbàgbé ìṣẹ̀ṣe.